Torí pé ọjọ́ ti lọ, àti kò sí àti ọjọ́ mùsùlùmí tó ìjẹ́ ṣe alhamdulillah.
Màmá wa Ummul Mu'minat, wọ́n ní ká ṣe alhamdulillah.
Tó.
Yóò ṣe. Ẹ máa ṣe, ẹ máa ṣe. Yeah.
Táwọn ọmọ ti ń kẹ́kọ̀ọ́ bí àti ṣe ń kọ́ mi.
Láti kẹ́kọ̀ọ́ látàrí ìwé ọdún tó sáà.
So ojú ọ̀nà yìí ni wọ́n tọ̀.
Ojú ọ̀nà yìí.
Ibi ìpadà já Ọ̀yọ́ sí.
Láti 2009 ló ti wà.
Omi ìkọjọ́ yìí tó súnmọ́.
Bẹ́ẹ̀ni.
Yóò máa choke. Ó máa choke. Ìgbà tẹ́ ẹ ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ gan nígbà tí ẹ fẹ́ bẹ̀rẹ̀ foundation mọ́. Àlẹ́ airport ló wà ní. Torí mo wo gbogbo bó ṣe ní àbí mo ṣàwọn ní òkè. Nígbà tó yá, ọjọ́ tẹ wá lọ sórí ọ̀dọ̀ Mudiru tẹ mo ní òkè màá máa wo kíní advert kíní yẹn tí mo rí pé ó sì di September. Mo wá wò pé ah, ó ní
Mú máìkì wá fún
káàtì ẹ̀ kọ́kọ́
Ẹ dá ẹ bá mi wá wọ́n máa sọ̀rọ̀.
Pé yóò di.
No, kò lè dé báyìí. So ti save ẹ, save ẹ. Wà ní coach bag yẹn, coach bag wà lẹ́yìn.
Ẹ jẹ́ á sọ pé sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ẹ jẹ́ á sọ pé Allahumma salli
Allahumma salli
ala Muhammad
ala Muhammad
wa ala ali Muhammad
wa ala ali Muhammad Wa sallim.
wa sallim. Gbogbo ọ̀rọ̀ ló ṣe déédéé ọpẹ́.
Màmá wa Ummul Mu'minat, wọ́n ní gbogbo ọ̀rọ̀ ló ṣe déédéé ọpẹ́.
Nítorí àsìkò, torí àwọn aláwọ̀ ní al-waqtu kas-sayf, wọn náà sì mọ bá a ṣe ti pẹ́ tó láti àsìkò tá a ti kúrò lọ́nà. Inú mi sì dùn wípé ọwọ́ pa ti ẹ̀ débi láti ìgbà tí mo ti máa wo bí inú ti ń wù mí pé kí n wá. Epo tún dà wá láàmú. Mo ń láti pe àwọn ẹrú Ọlọ́run kan ní NNPC pé o ẹ bá mi wá epo, a ní ìdí láti mo ń láti travel léyìí tó jẹ́ pé ẹ jẹ́ á tún sọ pé alhamdulillah. Ẹ tún sọ pé alhamdulillah. Ẹ jẹ́ á sọ pé alhamdulillah rabbil alamin. A kí Ọlọ́run yẹn, ọba tó jẹ́ pé kò sí ní tó yẹ tó ju kíkí lọ, torí èyí tó ṣe fún wa yìí, nítorí òun ló sọ fún wa pé la tafrah, ó ní inna Allaha la yuhibbul farihin. Kò sí bí oore ṣe lè pọ̀ tó fẹ́rú ntọ́lọ́wọ́n bá ní ìdílọ́pẹ́. Òun ló sọ láàyè míì ló ní ma yaf'alu Allahu bi adhabikum, ó ní in shakartum, ó tún ní wa amantum wa kana Allahu shakiran alima. Àwọn tí Ọlọ́run bá àlékè ọlá sọ yìí, òun ló jẹ́ ká mọ̀ wípé kò sí bí oore ṣe lè pọ̀ tó fẹ́ rú. Olúwa ní tẹ́ ẹ bá ti lè sọ pé alhamdulillahi bil lisan wa bil qalb wa bil jasad, wallahi qad tamma al khair, orí ti pé. Eléyìí òun ló jẹ́ ká kí Ọlọ́run ọba tó ní yín lára yín àti ọba tó dá yín lára yín. Mo fẹ́ rán àáfàá ní etí ọ̀rọ̀ kan, mo fẹ́ sọ ní jàmá ẹ̀ lónìí. Ọjọ́ tí mo wá bàbá wa Amirul Jaish, tí mo wá wọn wá, mo wá rí yín ní sẹ́yìn ni mo kọ́kọ́ rí. Ọlọ́run kó jọ ẹja sí bisimilayi kul huwallah. Ọlọ́run bá a sàlékún ìkẹ́ bàbá. Bisimilayi rahman rahim, kul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Àwa wà níbi a ti ń sọ̀rọ̀, èmi àti Sheikh Ọ̀tẹ́, ṣáájú kí n tó lọ rí bàbá wa Amirul Jaish. Ìgbà tá a sọ̀rọ̀ dé stage kan, mo ní Sheikh Ọ̀tẹ́, Ẹ fẹ́ bẹ̀rẹ̀ dáúlà yín tí ó kọjá your expectation. Do you remember that day? Mo rántí pé bí conversation wa.
Ní ẹ ṣàjàre bàbá.
Mo ní pẹ̀lú ògo Ọlọ́run, mo ní dáúlà àti yín, mo ní dáúlà, mo rántí yẹ̀bí ní Kwara Hotel ni màá ní dáúlà àti yín, àlùbáríkà àti yín, oríire ti yín, torí pé gbogbo ẹni ó bá jẹ́ àgbàlagbà rẹ̀ ní tí ó máa fẹ́ nìkan mọ̀ wọ́n jù ú lọ, àmọ́ wọ́n nínú ẹni tá a fà tọ́, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a fà tọ́ tí wọ́n tún jọ máa fà, ó ní àìmọ̀ ìtumọ̀ ìjà àfà ìmọ̀ jẹ́ kí wọ́n ju àlùbáríkà nù. Mo rántí ọjọ́ kan yìí ṣe wọ̀límọ̀, bàbá ni wọ́n wá, mo tún ti wò ó recently. Bàbá wa ń ṣe àdúrà níjọ́ yẹn kíkan kíkan. Bàbá ní dandan ni kó soríire, dandan ni kálùbáríkà rẹ̀ ọ̀pọ̀, dandan ni kó, dandan ni. Bàbá ń sọ níjọ́ náà téèyàn ó ti mọ̀ pé àdúrà yìí ti gbà. Àwọn ẹni tàná yẹn ni àwọn abàtẹ́rọ̀gọ̀dì ti dọkọ dúró dọlọ́sìnsìn. Eléyìí dẹ̀ máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ẹni tí wọ́n bá ní làákàyè tí wọ́n ń tẹ̀lé àáfàá. Gbogbo ẹni ó bá ní ọkàn kan sí àáfàá rẹ̀, wàláì kò sí ntọ́lọ́wọ́ pè fún tó joríire lọ, yóò ní àlùbáríkà tí yóò beyond bóńgán ṣe rò. Àlùbáríkà rẹ̀ ó pọ̀, yóò beyond ríro rẹ̀ látara ìfarasìn, ìfọkànsìn, ìtẹ̀lé tòótọ́. Torí ìdí náà, tí mo bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn barnamij yín, wà á máa rẹ́rìn. Mo máa fi Sheikh Ọ̀tẹ̀ rẹ́rìn ni yín ọmọ ìyá mi. Mo rántí àná yín ọmọ ìyá mi. Alhamdulillahi rabbil alamin. Náyà kan nìyẹn. Náyà mi, gbogbo ẹni tó bá rí i pé ọmọ ìyá àwọn ṣe ń tọ́ dáa tó jẹ́ dáín ní tí àwọn èèyàn máa ń rò ó ro ẹni tó jẹ́ àáfàá láyé, ó ní pé à kíákíá ni ọmọ bọ́lá ń bá wá ṣe ti àáfàá lọ́tọ̀. Ìwọ tó bá wá rò pé nǹkan ni, ìwọ ló mọ̀. Torí pé mo ń wòye millions tó máa parí ibi tá a jókòó sí. Èmi gan tí mo kọ́ kékeré ní yí àtàkọ́, kì í ṣe almost 170 million lánàá ní ọdún kẹfà sísìn tí mo kọ́ school mi yẹn. Around 170, 180 million ni mo ná ní yí àyín. Ká tó wá sọ nígbà náà, wọ́n sì wọ́n ta cement ní ₦1,500. Wọ́n ní wọ́n ta ọ̀rántí ni wọ́n ta àpò cement. Ní ìsìn, ẹ wo bí nǹkan yẹn ṣe bẹ̀rẹ̀, ẹ wo bólúwọ́ ọba àlékè ọlá ṣe wá yọrí ẹ̀. Ọlọ́run wọlá bó ṣe tóbi tó, Ọlọ́run ní í ṣe oore yìí ní oore dé ẹ̀mí pin.
Àmín.
Ẹ dákun, ẹ sàmí dáadáa. Gbogbo ẹni tọ́lọ́run ó pín àlùbáríkà dọ́dọ̀ tiẹ̀ náà, kó ṣe àmì dáadáa.
Àmín.
Olúwa kó wọlá pé àwọn tí wọ́n bá ń bẹ lókè, àwọn tí wọ́n bá ní làákàyè tí wọ́n ń bẹ ń sàlẹ̀, olóríire nìkan ló máa mọ iye oríire o. Sheikh Ọ̀tẹ́, ẹni tó bá wá sálámù yìí pé Sheikh salamu alaikum, ẹ kí ẹ̀yìn, ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Tọ́lá àwọn kan bẹ tí pé inú ìbànújẹ́ ni wọ́n wà. Ní gbogbo ọgbà tí mo bá ń wo barnamiji yín, tí mo bá jókòó, máa jókòó, máa farabalẹ̀, máa ṣe sùúrù, ìwà máa fi yún sọ̀rọ̀ fáwọn ọmọ wípé gbogbo ẹni ó bá ṣe kídímọ́ fún àáfàá rẹ̀, ẹni tí ń tẹ̀lé bọ́rọ̀ rẹ̀ ṣe máa já sí rè. Ẹni ó bá fi àníyàn rẹ̀ tẹ̀lé àáfàá rẹ̀, ẹni ó bá fi ọkàn tọ́mọ́ tẹ̀lé àáfàá rẹ̀, Ọlọ́run wàá ti wò wípé kí ni mo fẹ́ bá ẹni yìí fi lẹ̀, ẹrú mi yìí, kí ni màá fún? Oríire tiẹ̀ yóò tún wá ga sí, àlùbáríkà tiẹ̀ yóò tún wá ga sí, ìdùnnú tiẹ̀ yóò tún wá ga sí, ayọ̀ tiẹ̀ yóò tún wá ga sí. Ẹ pé àmín.
Àmín.
Sheikh Ọ̀tẹ́, níjó ní tí ẹ sílé, àwọn èèyàn rò pé àbẹ́ ìrílẹ̀ àfọ́ ọ̀tẹ́ ni. Mi ní opportunity láti wà níbi ilé wọn. Mo dẹ̀ gbé títí bíi kí n lè wá, Ọlọ́run fún mi l'opportunity wíwá. Torí ẹ̀ mo fi mọ̀ọ́mọ̀ rò pé ní àná, about one hundred and something thousand la fi repo, torí ₦1,000 la repo. Ọkọ̀ yẹn sì ń gba bí one kìíní kan per litre. Mo wá wo, mo ní bó ṣe ṣeun náà ni ẹ ṣe bá wọn ìyìn lọ kí àfọ ọ̀tẹ̀ fún ilé ṣíṣí, ìyìn tẹ̀lé àfọ ọ̀tẹ̀, ìyìn pé sàlámù àlékún rí i láti yọ àfọ ọ̀tẹ̀ tí ń ṣe dáadáa. Eléyìí kì í ṣe tí mo gbọ́ ọmọdé bẹ́ẹ̀, torí pé àwọn àgbàlagbà Àyàn wí bẹ́ẹ̀, wọ́n ní àkókò máa ń wá sáàkà fi ṣídà ní gbogbo àsìkò tó dàbí kí ayé ọmọ gbúrò mi mọ́ tí wọ́n try. Tí Sheikh Ọ̀tẹ́ bá pè mí pé alájà, ẹni ọba rẹ́yìn ogun ní máa ń ròyìn ogun o, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹni tọ́lọ́run bá ṣàánú, tó bá wọnú ogun, tọ́lọ́run wá ní kí ogun wọn sojú rẹ̀, kógun wọn parí lójú ẹ̀, ó ní ò lè ròyìn ogun o. Àwọn tí wọ́n bá yín fàyè ọ̀fẹ́ kẹ́ ẹ mọ́ ẹbẹ mọ́ o, àbí irọ́ ni mò ń pa ni? Bí ń ṣe wá mọ́ ẹ gbọ́rọ̀ yẹn nìyẹn. Ọ̀rọ̀ yẹn wá lè jẹ́ ẹ̀kan láàrin ọ̀sẹ̀ kan. Sàlámù alaykum alájà, ṣe é wà dáadáa? Mo ní kí n sálámà ni o, ẹ fẹ̀mí balẹ̀ o. Àmọ́ rí bẹ́ẹ̀. Bukhari, Malam Bukhari tiẹ̀ ní àwọn mọ́ fààyè gba àwọn ọ̀tá wọn fẹ́ pa ọ́ ni o. Kò sí tí wọ́n ń pè ní ìjọmọ ìyá tó jù bẹ́ẹ̀ lọ. Mo dẹ̀ mọ rírì rẹ̀, mo mọ bí Olúwa ọba àlékè ọlá ṣe ṣe wá rí bí àlùbáríkà bá ṣe tó, bí bọ́lọ̀ ń bá ṣe fẹ́ ṣe ẹrú ni ó ṣe. Kì í ṣe pé ó sọ pé lágbájá orí lọ́mọ èké ó fún lẹ́rú àgbà èyí tó fẹ́ fún un ní fún yẹn, ó dẹ̀ ti mọrú làákàyè tí ó fún tí è maintain ẹ̀. Ọmọ ọmọ tó sípò àgbà ni àgbà náà ni ó sì máa jẹ́, yóò sì gùn lẹ́mìí tó ń tagbà. Àlùbáríkà ọmọ ẹ̀pọ̀ sí tó ń tagbà, ẹ̀ sàmí ni. Oríire ọmọ ẹ̀pọ̀ sí tó ń tagbà, ìdùnnú ọmọ ẹ̀pọ̀ sí tó ń tagbà, gbogbo ẹ̀mí tí ò ní bó sí àtàrùntàn yóò mọ ẹ̀pọ̀ sí tó ń ṣàyè fún àwọn aláìní, àwọn miskin. Àbí mo ṣì gbọ́ ni? Àwọn miskin ò ní ṣe sàárà ń bẹ̀. Mo ní àwọn student tí wọ́n lé ní 200, bóyá làwọn tí ń sanwó iléèwé, bóyá ni wọ́n tó 50. Torí èèyàn ò tó bẹ́ẹ̀, bí èèyàn bá rí ọmọ kan tó jẹ́ pé ìsẹ̀mí rẹ̀ ò rọrùn, àbáwọn òbí rẹ̀ ò ní, sheikh, téèyàn bá sórí ẹ̀mí èèyàn ò ní lálàáfíà. Àfẹ́yìn tí ò bá lẹ́rìí ọkàn, ọkùnrin ní sinmi, èyí àmọ́ wò pé ṣé agbára àwọn ni tó ní ṣá léyìí tó jẹ́ pé kódà kéèyàn sọ pé owó ni dandan ni kí sàárà wà ńbẹ̀. Ọba tó mọ̀ọ́mọ̀ bá yín dálẹ̀ tẹ́ ẹ sì ní lẹ́mìí ẹ̀, yóò mọ̀ọ́mọ̀ bá yín maintain ẹ̀, torí ọgbọ́n tá a fi ń kọ́lé kò tẹ́ tá a fi gbénú ẹ̀. Ọgbọ́n tá a fi kọ́lé sẹ̀ kò tẹ́ tá a fi gbénú ẹ̀. Maintenance of the school òun lọ̀gá. Àwa mùsùlùmí sì rèé, bá a ṣe rí náà la rí i, a kì í ranra wa lọ́wọ́. Kódà kó lówó tó jẹ́ billionaire kó máa bẹ láàrin wa. Téèyàn ọba ní ìgbìyànjú fúnra Ọlọ́run ló ní alladhina jahadu fina, ó ní lanahdiyannahum subulana. Àmọ́ Olúwọba àlékè ọlá ló ṣe ti yín ní special, torí gbogbo wọn senator ìkáwọ́ yín náà wà, gbogbo wọn president ìkáwọ́ yín náà wà, gbogbo àwọn Ọlọ́run sì mọ̀. Ọba tó ní wá yẹn ò ní sọ pé òun ò ṣe mọ́.
Àmín ya Àmín ya Allah.
Ẹ dákun, ẹ sàmí dáadáa. Pẹ̀lú ògo Ọlọ́run, oríire yẹn ó máa pọ̀ sí i.
Àmín.
Tí máa sọ débẹ̀ ni pé Ọlọ́run ó fi agbára yín ká.
Àmín.
Ẹ sàmí yẹn dáadáa. Ọlọ́run ọba àlekè ọlá yóò bá yín ṣe é.
Àmín.
Ọlọ́run yóò máa bá yín gbé.
Àmín.
Ọlọ́run ò ní jí ó sú yín.
Àmín.
Torí bí àwọn ọ̀tá ó tún gò sí ni pé ẹ̀já wo bí ó ṣe maintain ẹ̀. Wọ́n máa ń sọ bẹ́ẹ̀ o, wọ́n á máa wí bẹ́ẹ̀ dáadáa. Wọ́n á ní ẹ̀ ẹ̀ bá àti rí ó ti kọ́ náà, ẹ̀já wo bí ó ti ṣe. Àwọn tó tiẹ̀ jẹ́ pé wọ́n ti rí wọ́n wí bẹ́ẹ̀. Àmọ́ Ọlọ́run tó jẹ́ pé kì í sọba tí máa ń fi iṣẹ́ rán ẹnikẹ́ni fẹ́ni ọba rí náà rí, Ọlọ́run yẹn ò ní sí ojú kúrò lọ́dọ̀ yín, kò ní mú ọkàn kúrò lọ́dọ̀ yín.
Àmín. Àmín.
Yóò jẹ́ kí oríire yẹn kó máa ga sí i.
Àmín.
Gbogbo tó bá wá ti ń wọ bí ọba tó ní wọnú alukur'an olóní man dakhalahu kana amina. Kẹ́lmà yẹn lọ sọ sínú Baitul Atiq nínú ìgboro Mẹ́kà, tó fi jẹ́ pé àfi etí tó bá ti gbọ́, ọkàn ò ní sinmi àfi kó débẹ̀. Olúwa ló ṣe bẹ́ẹ̀. Ó ní Olúwa ní wàhálà nasa fil hajji, ó ní ya'tuka rijalan wa ala kulli damirin ya'tina min kulli fajjin amiq. Olówó bẹ́ẹ̀, Ọlọ́run wọlá pé ó lò fún ní Baitul Atiq, ó dẹ̀ ń ṣe mọ́dírásà yìí náà, mọ́sálásì yìí, ààyè yìí, Ọlọ́run kójọ kó ló àyà yẹn fún yín.
Àmín ya Allah.
Gbogbo nǹkan bá ti wá ń wọ bí kí wọ́n máa nípìn.
Àmín.
Olúwa kó ṣe bẹ́ẹ̀.
Àmín.
Ọlọ́run jẹ́ wọ́n máa lọ́dọ̀.
Àmín.
Ọlọ́run jẹ́ wọ́n máa wúlò.
Àmín.
Ọlọ́run jẹ́ wọ́n máa jẹ́ èèyàn.
Àmín.
Má wàá bá wa fà yín sẹ́yìn. Ọlọ́run má sì dá yín dúró.
Àmín.
Ọlọ́run wọlá àwọn ẹni ìtànà tí wọ́n ṣiṣẹ́ wọn, àwọn ẹni wọ́n ṣe wàhálà, wọ́n ṣe wàhálà gan, wọ́n ṣe wàhálà gan. Inú mi dùn pé nǹkan náà sojú mi, ó dùn mọ́ mi gan. Ọlọ́run wọlá bẹ́ẹ̀ kó jọ kó mọ̀jà jọ nájà wàrà.
Àmín.
Níjó ní ìta ń sọ bí àná ní rí ọjọ́, àwọn àgbàlagbà wọn á ní ọjọ́ ní pẹ́, ìpàdé kì í jìnnà. Wọn á ní ìpàdé jìnnà.
Ẹni ó bá ní passion fún nǹkan, Sheikh Ọ̀tẹ́ ti ní passion fún kó jẹ́ dáhìn ti pẹ́, kó jẹ́ olùgbìyànjú sójú ọ̀nà Ọlọ́run. Sheikh Ọ̀tẹ́ ní nǹkan kan wù mí ṣe ju kí n ṣe dáwà lọ láyé. Nǹkan kan wù mí ṣe, nǹkan kan wù mí ṣe. Iṣẹ́ tí bàbá mi ń ṣe yẹn, òun ni mo fẹ́ ṣe. Bí bàbá mi ṣe ń ṣe yẹn, òun ló ṣe wù mí ṣe. Bàbá mi ṣe ń ṣe láwùjọ yẹn, òun ló ṣe wù mí ṣe. Mo á sọ fún Sheikh ǹjọ́ yẹn, mo ní mo gbọ́. Bí mo ṣe gbọ́ yìí, ọba tó ní wá náà ti gbọ́, ó sì ti gbà. Ìjọba tí yóò sì tún pọ̀ ju ti ọ̀rá yín lọ. Inú mi dùn pé mo wí níjọ́ náà. Olúwa ọba àlékè ọlá wá sọ pé mo gbọ́, Ọlọ́run náà wá ní mo gbà. Ọlọ́run tó wá lóun gbọ́ tó gbà yẹn kò ní jọ̀wọ́ lọ́rọ̀ yín. Ọlá nàbí wa Muhammad. Kódà kéèyàn ò bí ọmọ lánàá, aláìlóye tí ò bá ní làákàyè, téèyàn bá bí ọmọ lánàá tọmọ náà wá já àfà, rọra ṣe o. Torí Ọlọ́run ọba àlékè ọlá bọ́ bá ṣe wù ní ṣe, kọjá pàwọ́ la bí iṣẹ́. Fàhímà tẹ wá kó bó ṣe jẹ́ òun tó jẹ́ áfíìsọ̀ tí bàbá sọ ọkọ rẹ̀ ṣe rántí pé àbáwá Amirul Jaysh, Ọlọ́run kó jọ kó bá ṣàlékún ìkẹ́ wọn. Bọ́mọ ń ṣe jẹ́ òun tó di áfíìsọ̀ yẹn, bí n bá pè mo mọ̀ dá pèsè bẹ́mi, mo mọ̀ dá pèsè bẹ́mi mo bí. Ẹni tí ó bá lóye nínú sọ̀rọ̀sọ̀rọ̀ àbá àfà láyé, ó ní òun pé lágbájá ibi mo jùlọ. Eléyìí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ń ṣe láyé tí ò jẹ́ kí wọ́n kú lójú kan. Ó ní ò jẹ́ wọ́n kú bá ṣe wà. Nítorí pé bí Ọlọ́run bá foore sí, wọn àbọ̀ Ọlọ́run gbé oore síbẹ̀. Sásọpọ̀ Ọlọ́run ọmọ tí ń ṣe ni. Olúwa sì mọ bí ṣe máa ṣe. Bó a ṣe ń ṣe náà ẹnìkan ò lè bí léèrè wípé kó jọ kó má ṣe bẹ́ẹ̀ mọ́. Ọba tó fàánú ẹ̀ka ní ẹ, tó foríire rẹ̀ pẹ̀lú yín, tó fàlùbáríkà rẹ̀ pẹ̀lú yín, tó fìdùnnú ẹ̀ pẹ̀lú yín. Bí àwọn oore ṣe pọ̀ tó yìí, wọ́n ti jẹ́ nǹkan kan tó rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ tí ì lo bisimilaì, bisimilaì lásán ẹ tí ì ṣe. Olúwa kò wọlá bẹ́ẹ̀ kó jọ kó ṣe léyìí ní bẹ́ngàn nínú ètí ó ṣe fún yín láyé.
Àmín ya Allah.
Kó tún wá ṣe ní tíntín nínú ètí ó ṣe fáwọn ọmọ yín. Ẹ pé àmínà dáadáa. Ọlá nàbí wa Muhammad. Ẹ ní báwọn nájà wàràwàrà. Ọjọ́ tí mo ń bẹ pẹ̀lú Amirul Jaysh, ẹ jẹ́ ṣe bisimilahi kul huwallah. Kul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad. Bàbá wa mú mi lọ sí library, àájókòó sílẹ̀ ẹlẹ́ni library. Wọ́n ti lé Sheikh Ọ̀tàbọ̀tà ń gbà yẹn pé yé mo lọ mọ́ lọ jẹ́mi àtàlájà sọ̀rọ̀. Àwa jókòó. Amirul Jaysh wa ní Alájà Kaola, mo ní nà. Wọ́n ní àwọn èèyàn á máa bú wa nílé Sàláàtì o. Àwọn èèyàn á máa sọ pé àìgùn lẹ́mìí lé Sàláàtì o. Alájà Kaola bá ń sọ fọlọ́hún, ó wù mí kémi ó gùn lẹ́mìí. Àjọ ń sọ èmi àti wọn nìkan àtọlọ́hun níjọ́ náà. Ìmọ̀ bóyá Sheikh Ọ̀tẹ́ padà gbọ́, but èmi àwọn wọ́n gbé àwọn tíra kan bẹ tí mo ń yẹ̀ wò. Ọjọ́ yẹn mo jẹ, mo padà jẹun, sáà jẹun, àmọ́ jẹun. Bàbá fún wa lóúnjẹ, bàbá fún wa, èmi mo á invite bàbá. Bàbá wọn tún wá kó owó fún mi lálejò. Bàbá wa sọ Muhammadu àwọn bàbá wa Salati Ahmadu Rufai àti bàbá wa Ahmadu Rufai Ìbàdàn. Wípé ǹjẹ́ mo rántí àjọṣe wọn? Ṣé mo rántí àwọn Rufai yẹn? Ṣé mo rántí pé Rufai mẹ́ta ni? Bàbá tún rán mi létí níjọ́ náà. A sọ abẹ́ Ọlọ́run, but Olúwa ọba àlékè ọlá mọ bí ṣe máa ṣe. Gbogbo ohun tán bàbá yẹn ò lò ní gúngún ẹ̀mí ẹ̀yìn ò lò ó. Bí mo ń lọ nìyẹn. Ọlọ́run abẹ́ ọ ni, ìrẹ́ ló ní abẹ́ ọ, ó ní ìdí ọ, ó ní àṣẹjú lakum. Olóríire nìkan ní máa mọ iye oríire. Ntọ́ dáa jù ní bá a bá soríire ká sì lò kó pẹ́. Àwọn ọ̀tá máa fún yàn lọ́jọ́. Sheikh Ọ̀tẹ́, àwọn ọ̀tá máa fún yàn lọ́jọ́ o. Ọlọ́run bá àlékè ọlá, ó ti ní kémi ọmọ bá ọlá bọ̀ tipẹ́. Wọ́n kọ́ fún mi ní 5 years. Nígbà ọ̀ya wọ́n extend ẹ̀ sí 10. Wọ́n rí i pé kíní yọ̀ lọ. Wọ́n sàn bá mi fún ní extension. Títí dòní a sì ń maintain ẹ lọ. Alhamdulillah. Ẹ̀yin náà máa maintain ọlá lọ ni. Ẹ máa maintain albarka lọ ni. Ẹ máa maintain iyì lọ ni. Ẹ máa maintain gíga lọ ni. Olúwa ọba àlékè ọlá ò ní dá yín dúró. Ọlọ́run ò sì ní dá yín padà sẹ́yìn. Ọlá amina. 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 Allahumma salli ala Muhammadin wa sallim. Allahumma salli ala Sayyidina Muhammad wa ala ali Muhammad wa ra'a Muhammadan wa ala Muhammad wa barik ala Muhammadin wa ala ali Muhammad kama sallaita wa rahimta wa barakta ala Ibrahima wa ala alihi Ibrahima fil alamina innaka Hamidum Majid. Allahumma salli ala Sayyidina Muhammad wa ala ali Muhammad wa sallim. Allahumma salli ala Sayyidina Muhammad al-Fatih al-Ma'uglika wal khatim al-mansab ard wala fi as-samai wa Huwa sami'un alim. Títí tẹ́ fi lo 150 years láyé, ẹ̀ ní fẹsẹ̀ kọ, ẹ̀ ní fẹnu kọ, ẹ̀ ní bá wọn bùrìbùrì kẹ́kẹ́ jójó ẹ̀sìn kò ní ṣẹlẹ̀ nínú ayé yín.
Àmín.
Ọlá nàbí wa Muhammad. Bisimilahi alladhi la yadurru ma'a ismihi shay'un fil ardi wala fis samai wa huwa sami'un alim. Àti mùsíbà orí ilẹ̀ àti tinú afẹ́fẹ́ àti torí sánmà, ìkankan ò ní kàn yín. Olúwa kó wọlá pé àwọn olówó tí wọ́n lówó tán yányán ni wọ́n máa ń ṣerú eléyìí. Wọ́n bá sọ pé tó bẹ́ẹ̀, olówó ni. Tá a bá ti ń rí eléyìí lọ́dọ̀ àfáà, n tó mì ní pé kò sí ẹni Ọlọ́run bá ti koríire mọ́, yóò soríire ni. Bá jẹ́ pé kẹ́límọ̀ Suratul Fatiha lọ́mọ ebi ẹnu kọ́lọ̀ wọn fi àlùbáríkà já ni. Ebi ogun tá à ń wí, tá à ń pè ń kéwú náà, àlùbáríkà ní í jẹ́ ọmọ rọrùn. Àwọn kan bẹ tí pé wọ́n mọ̀ olóhùn náà sọ náà Al-Qur'an, ó ní wọ́n tazul jahannama ayyuhal mujrimun. Àwọn tí wọ́n bá gba imtiyazul awwal jù ní madrasa, àwọn ni wọ́n kì í wúlò. Ìjà àfọ̀ tẹ́mọ̀ torí wọ́n ti fi takaburu, wọ́n ti fi affect àlùbáríkà wọn ní madrasa. Ẹ̀wọ̀ ayé Qur'an, Ọlọ́run náà ní àwọn mújírímù, ọ̀gá àwọn mújírímù làwọn tí wọ́n ń gba ẹ̀jẹ̀ àtúlọ̀ bẹ́ẹ̀. Kí ni máa fà tá a bá wà madrasa, bọ́mọ kan bá ń gba makbul àbọ̀ ń rọ̀ sábà, wọ́n ní à olódo ni, ó tún fẹ́ rọ̀ sábà ń sìn, wọ́n fẹ́ gbé sáadá rẹ̀ lé lọ. Ẹ ibẹ̀ lọ́lọ́run sì wá máa forí rẹ̀ sí. Wọ́n wà ní makbul lọ́gbà jáde sẹ́ẹ̀rọ̀ àwọn onímọ̀ stars yẹn takabu, wọ́n tún wo stars báyìí, wọ́n á tún wò báyìí, wọ́n á ní stars, kí lẹ fẹ́ sọ gangan? Látara bẹ́ẹ̀, àwọn stars ó sì máa pé bó ṣe mọ́tò yẹn náà kò mọ́ wúlò fún. Eléyìí ni mo fi ń sọ̀rọ̀ fún gbogbo ẹni ó bá jọmọ kéwú pé kó ṣọ́ra, kí everybody ṣọ́ra ní tí máa jẹ́ kó rírí ọjà láyé onítọ̀wọ́dún. Àwa dé ọ̀dọ̀ bàbá wa Sàláàtì níjọ́ yẹn, àfọ̀ ọ̀tẹ́ tí wàá bọ́ bàtà láti títí torí pọ́ fẹ́ lọ ọ̀dọ̀ bàbá rẹ̀, ó fẹ́ dọ́dọ̀ àfa rẹ̀. Tó bá yí pé mi rí yẹn ni, màá máa wò yí pé bóyá mùjámọ́là ni, bóyá exaggeration. Tí mi ìbá rí yẹn àbí mi ti ẹ̀gbọ́n yẹn, Ọlọ́run kò wọ ọlá abẹ́ kó dákun ẹ̀ ní bá wọn nájà kankan. Bismillahir rahim mu'itun bal huwa qur'anun majidun fi lawhin mahfuz wallahu khairun hafiza wa huwa arhamar rahimin. Inna waliyya Allahu alladhi nazzala al-kitaba wa huwa yatawalla.
Tó bá ti rí rere, ẹ bá rí lérí rere ń bò míì tí ò fẹ́ jẹ́ kí rere ṣẹlẹ̀ sí ẹ lómi kẹ́kọ̀ọ́ òun nìkan ló fẹ́ jẹ́ kí rere máa dọ́dọ̀ tiẹ̀, ẹ ti máa rí lára wọn. Ummul mu'minati kafila kaula.
Alhamdulillah.
أم المؤمنات كفيل.
Fi wala tahzan.
Alhamdulillah.
فأعلان.
Maulana Saif al-Qadiriyya al-Mudir wa Muassis.
Alhamdulillah.
فأعلان.
Al-mudir wal muassis.
Al-Mudir wa Muassis.
Allahu akbar.
Pé ahlan.
Ahlan.
سهلا بالسلام.
Jazakumullahu khairan.
فأهلا ثم سهلا بالسلام.
Mo sọ̀rọ̀ kan pé jọ́ Ọlọ́run, mo ní bóbìnrin bá jóbìnrin, dọ̀míìrù mùsákàrí là máa ń lò fún ẹ bá kàbíra kàwọlà bá ní a máa sọ fún pé ẹ máa wulẹ̀, ẹ máa ṣe tiẹ̀ kí n ṣe tèmi tọ́lọ̀ máa ń ṣe fáwọn ẹni ẹ̀, ìwọ náà máa lọ tiẹ̀ ká tiẹ̀ kálukú. Ìyàwó mi fẹ́ máa bínú, mo ní ah bàbá yìí ti ń sọ̀rọ̀ yìí.
غنمان.
Wàláì dédé bẹ́ẹ̀ ti wá yìí, gúnmù tí láwa ń pè ní gúnmù èrè jẹni dédé.
والله غنم.
Wàláì inú wa dùn púpọ̀ o.
Alhamdulillah.
Inú wa dùn bẹ́ẹ̀ ti wá yìí o.
والله غنم.
A máa lóore o, alájà.
والله غنم.
Ẹ pé ilẹ̀ ti sú àwọn náà tẹ́ sàlàtì. Tó jẹ́jẹ́ lẹ́yìn ni pé ẹ láṣepọ̀ pẹ̀lú bàbá wa Saif al-Qadiriyya.
Ìgbà mo bímọ mi pé bàbá mi mọ̀ pé bàbá kan yọ ọdún jọ àkíkọ ni.
Ètò tó wá jẹ́